Ladies are meant to gen, boys and girls. Mo kí yín káàbọ̀ sí orí ètò wa Yorùbá Bistro, abala Yorùbá Maestro la wà yìí, ibi tí a ti máa mọ̀ bóyá àlejò tá a mú wá lónìí, bóyá wọ́n gbọ́ èdè Yorùbá dáadáa, bóyá wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú èdè Yorùbá. Báyìí ṣe máa mọ̀ ní pé wọn láǹfààní láti lo èdè fíntífínrín kankan. Èmi ní but, you know, I mean, as in, yes, okay, no, mm-mm. Ayé ò gbà wọ́n, èmi nìkan ni mo láǹfààní láti lo àwọn èdè Gẹ̀ẹ́sì kéékèèké yẹn. A wà mọ̀ tí wọ́n bá lò ó pẹ́rẹ́, ẹ ti pélé ti kún bá a ṣe máa ń ṣe náà. Tí wọ́n bá ti fi but àbí ṣùgbọ́n kan tán fi kún, wọ́n mọ̀ tí ni. Ó bọ́ síbi kò jẹ́ pé orí ni wọ́n fi rìn lọ lé lónìí.
Àti bẹ̀rẹ̀ àbí?
Ẹ bá jẹ́ fi àlejò wa hàn yẹn tí mo máa gbóhùn wọn gan lábẹ́ torí wọ́n ti ń wọ́n ẹ bọ́ ṣe ẹ̀wọ̀n ẹ̀yẹn wò wọ́n. Àlejò wa, ìyáàfin.
We have not started àbí?
Kí ni? Ẹ gbé nǹkan sára.
Learn a lesson.
Ẹ gbé kinní sára.
Ẹ ń ṣe introduction.
Ẹ ah ah, wọ́n ṣe ẹ ń ṣe ẹ tún sọ ẹ ń ṣe introduction. Ẹ mú kinní.
Ẹ is this thing now?
Is this thing kinní? Ẹ mú kinní járe. Ṣé ọwọ́ yín tó? Àbí kí bá yín tì síwájú?
Ẹ bá mi tì síwájú.
Kò sí wàhálà. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ jẹ́ n súnmọ́ yín dáadáa.
Ṣàmà cut nísìnyí.
Kò sí cut o, ẹ máa mú lọ ní ẹ máa ẹ tún sọ cut. Kò tí ì yé yín àbí? Ẹ láǹfààní láti sọ èdè Gẹ̀ẹ́sì kankan rárá.
God have mercy upon us.
Ṣé ẹ ṣe sign language ni? Ẹ̀hẹ́n.
The poor breathe. Don't suffocate them.
Ọlọ́run o.
Ṣé ká wá bẹ̀rẹ̀ báyìí? Ṣé ká wá bẹ̀rẹ̀ báyìí?
Ká bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ ṣe lè sọ díẹ̀ nípa yín fún mi.
Orúkọ mi ni Olúwakẹ́mi Kúṣẹ́dùn.
Ẹ díẹ̀ nípa yín.
Tán.
Tán.
Ó ti tán.
Ah ah, ó tán kẹ̀.
Mo sọ nǹkan kan mọ́.
Ẹ sọ ẹni.
Mo sọ nǹkan kan mọ́.
Mo gbọ́ ẹni. Ṣé àwọn alágo mi ẹ bá mi lago fún wọn?
Ẹni bí àwọn mat ni.
Ẹ lago fún wọn. Ẹni èwo? Oh, bí mat. Ẹ tún sọ mat. Mo la ẹ ẹ wọ́n mọ̀ ọ́n ẹ bó ṣe ń gbé. Ẹ̀hẹ́n. Ṣé ká tún wá tún bẹ̀rẹ̀? Àbí ẹ máa mú láti fi tẹ̀sí parí? Tó bá sọ pé please introduce yourself. Ṣé ẹ máa sọ pé orúkọ mi ni Kẹ́mi? Ó tán.
Orúkọ mi ni.
Ẹ wo ẹ̀yin náà ẹ wo orúkọ yín bó ṣe dùn. Ẹ wá ṣe báyìí. Kí ni báyìí?
Mo ti parí ẹ̀ ni.
Ẹ ṣe máa parí ní orúkọ yín nìkan.
Ok. Ẹ máa.
Ẹ̀hẹ́n.
Orúkọ mi ni Ikúṣẹ́dùn Olúwakẹ́mi Rebecca.
Ibo lẹ ti wá?
Ondo State.
State. Ẹ mú. Ẹ ṣe state, ṣé state ò ń ṣe Yorùbá? Ṣé state Yorùbá ni state?
Let's be on a pause first. What state in Yorùbá?
Ẹ lè ní mo wá láti ìlú Ọ̀ṣun. Mo wá láti ìlú Oǹdó. Mo wá láti ìlú Ìbàdàn.
Okay.
Ẹ gbé mu, ẹ tí mú fún state yẹn. Mo lè ní kẹ́ ẹ mú fún let's take a pause gan. Ṣé mo kẹ́ sọ pé let's take a pause? Ẹ̀hẹ́n, ó yá.
Orúkọ mi ni Ikúṣẹ́dùn Olúwakẹ́mi Rebecca. Mo wá láti ìlú Ondo. Mo ka
Let's have it. Let's have it.
Mo ka accounting. Kí ni accounting ní Yorùbá?
Ṣé accounting kí lẹ̀ ń kà? Ṣebí ẹ̀ ń kà nǹkan ni?
Okay.
Kí lẹ̀ ń kà tẹ́ bá ń ṣe accounting? Ẹ pẹ̀lẹ́.
Ṣé máa bá mi mú?
Kí ni tèmi? Ẹlẹ́rùgbẹ́rù rẹ o. Ẹ̀hẹ́.
Mo ti ṣe tán. Mo ti ṣe. No, mo ka.
Ṣé ó wù yín kí n máa bí yín? Ṣé mo kí torí pé mo fi yín láì pé ẹ sọ nǹkan tó bá wá sí yín lórí?
Ẹ máa bí mi.
Kí n máa bí yín. Ẹ ka accounting.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ ń gbé? Ibo lẹ ń gbé?
Bombastic side eye.
Ẹ nà.
Nàìjíríà.
Ẹ jẹ̀bi.
Ẹ tẹ́ bá sọ pé okay, mo ṣe wà, ẹ máa sọ pé mo wá láti ìlú Ọ̀yọ́, mo ń gbé ní Èkó. Ẹ ibo lẹ ń gbé?
Ìlú Èkó.
Ìlú Èkó. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ò níṣẹ́ ṣe. Mo ò níṣẹ́ ṣe.
Kò possible.
Mo ò níṣẹ́ ṣe.
Ẹ níṣẹ́, ẹ ṣe níṣẹ́.
Ṣé ẹ̀yin lè fún mi níṣẹ́ ni?
Ah, ah.
Mo ò níṣẹ́ ṣe.
Mo ìgbà tí mo wá pàdé yín, mo bẹ́ẹ̀ ṣe múra, mo bẹ́ẹ̀ ṣe múra sí i. Bẹ́ẹ̀ múra báyìí, iṣẹ́ kan ni. Iṣẹ́ wo lẹ ń ṣe? Ẹ níṣẹ́ o.
Mo ò níṣẹ́ ṣe.
Ẹ níṣẹ́. Ẹ ṣe ní níṣẹ́.
Ọmọdé ni mí, mo ò níṣẹ́ ṣe.
Ọmọdé wo? Ẹ níṣẹ́.
Mo ò níṣẹ́ ṣe.
Òyà ìgbà tẹ́ ẹ níṣẹ́, kí ló tẹ́ ẹ gbé lóńdó? Ibo lẹ ti dàgbà?
Ìlú Èkó.
Ìlú Èkó lẹ ti dàgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti dàgbà. So ẹ kì í ṣọmọdé.
No.
Òyà iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ò níṣẹ́ ṣe.
Ẹ ṣe ní níṣẹ́. Ah, ah.
Mo ń wáṣẹ́.
Ẹ wáṣẹ́.
Ṣé máa fún mi níṣẹ́?
Kí lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ fi ń make owó? Tẹ́ fi ń jẹun, tẹ́ fi ń gbé oúnjẹ sórí tábìlì yín?
Ṣé mọ Mr. Macaroni?
Mr. Ẹ gbé ọtí mu. Eléyìí ni, eléyìí lẹ mọ̀.
Ṣé mọ ọ̀gbẹ́ni Macaroni?
Ẹ kọ́kọ́ máa mú fún Mr. yẹn. Ẹ ti dárúkọ Mr.
Look at my face, like I could have killed a lot of people.
Ẹ má fojú yẹn wò mí, mo lójú yẹn. Ṣé nǹkan wà ńbẹ̀? Ẹ yá tẹ̀síwájú.
Ṣé mọ macaroni?
Ṣé macaroni tó ń jẹ?
Ṣé mọ
Tó bá jẹ́ macaroni tó ń jẹ, mo mọ macaroni tó ń jẹ.
Ṣé mọ tí wọ́n máa ń ṣe àwọn play?
Play, ẹ mọtí. Play kọ́.
You know what? Since you're just gonna ring the bell, actor.
Bẹ́ẹ̀ ni sẹ́ni ṣé mo mọ̀ ọ̀gbẹ́ni macaroni pé tẹ́ wá tún change ẹ̀.
Ẹ ọ̀gbẹ́ni macaroni ni mo sọ.
Ẹ ní macaroni. Ẹ fọ̀gbẹ́ni sí.
Okay, ṣé ẹ mọ ọ̀gbẹ́ni macaroni? Mo máa ń ṣiṣẹ́ fún wọn.
Ẹ mo mọ̀ wọ́n.
Ah.
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe fún wọn? Ṣé ẹ bá wọn gbálẹ̀ ni? Ṣé ẹ bá wọn fọ mọ́tò? Ṣé ẹ bá wọn nu káà?
Iṣẹ́ ìyàwó ni mo ń ṣe fún wọn.
Ẹ bá wọn nulẹ̀? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe fún wọn?
Iṣẹ́ ìyàwó.
Ẹ ń ṣiṣẹ́ ìyàwó.
Ẹ ní àwọn nǹkan tẹ́ máa ń wò ní tábìlì.
Tábìlì, ṣé tábìlì báyìí?
Oh no.
Oh no.
I asked for him. Let me drink. It's fine. I asked for him.
Okay. Ṣé ẹ mọ ẹ ṣáà mọ Yorùbá díẹ̀?
Díẹ̀.
Díẹ̀. Tí two bá jẹ́ méjì, kí ni three?
Kele bèbè tí ò lé bèbè.
Ẹ nà.
Tí two bá jẹ́ méjì.
Méjì.
Mẹ́ta.
Mẹ́ta. Tí 10 bá jẹ́ 10, kí ni 20?
10 ní méjì.
Ah, kò yé mi.
Kò yé yín.
Kí ló ń jẹ́ 10 ní méjì?
Ṣé máa drink?
Ẹ mú kí níjà yẹn, 10 ní méjì. Tó wà bí nínú exam, ẹ máa sọ pé 10 ní méjì.
Àwọn máa ń fail Yorùbá.
Ẹ máa fail, ẹ tún sọ fail.
Ẹ má bínú.
Ẹ ìgò lásán nìyẹn. Ẹ mú eléyìí sí okun. Mo rí Ah, mo bàjẹ́ gan.
Ẹ dá o.
10 ní méjì. Láyé mi, mi ò gbọ́ rí. 10 ní méjì. 20, 10 ní méjì. Ìgbà tí mo sọ pé tí one bá jẹ́ one, ọ̀kan àbí? So tí ma sọ pé two nsìn, kí ló dé ṣe sọ ọ̀kan ní méjì?
Ẹ lè sọ, ẹ fẹ́ sọ ni.
Ẹ̀yin ò ṣé tí mo bá bí nǹkan tẹ́ máa sọ fún mi nìyẹn?
Ẹ nà.
Pé two ẹ nà ó.
Ẹ má bínú.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ mọ̀ tó bá ní màálù tí ò ní ìrù?
Tí ò ní what?
Ìrù.
Why now?
Ẹ sọ what? Oh, ẹ pẹ̀lẹ́. Ẹ tún sọ why now. Màálù tí ò ní ìrù, ṣé máa ń gbọ́ dáadáa? Tó bá ní màálù tí ò ní ìrù.
Irú nínú ọbẹ̀. Mi ò.
Irú ni.
Ẹ tún sọ.
Ṣé ẹ jẹun kẹ́ tó wá bí?
Mo ò jẹun tí mo mọ̀
Torí ẹ̀ lè ṣe ooo ọtí tẹ́tí mẹ́rin ló jẹ́ kí n máa rí ọbẹ̀.
Ẹ mo ti rí ọbẹ̀.
So tó bá ní màálù tí ò ní irú nsìn, ẹ máa ní irú nínú ọbẹ̀.
Okay.
Ẹ mo fẹ́ kẹ́ parí ẹ̀ ní.
Màálù tí ò ní Irù.
ìrù. Wọ́n máa ń sọ kinní kan lẹ́yìn ẹ̀.
A máa jẹ́.
Ẹ kọ́kọ́ mú ná kẹ́ tó jẹ. Ẹ mú kẹ́ tó jẹ, a máa jẹ ọ bọ̀ ẹ kọ́kọ́ mú ná. Ẹ gbọ́ bí wọ́n sọ pé màálù tí ò ní irú, Ọlọ́run ló ń ba lè ṣinṣin rí. Ẹ gbọ́ rí?
Mo ti mọ̀ nísìn.
Ṣé ẹ gbọ́ rí?
Mo gbọ́ rí.
Ẹ gbọ́ rí? Kò possible kẹ́ má gbọ́ rí. Bẹ́ẹ̀ yín ṣiṣẹ́ pẹ̀lú macaroni, dandan ni kẹ́ ẹ gbọ́ rí. Ẹ gbọ́ dáadáa. Ẹ gbọ́ rí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tí man bá jẹ́ ọkùnrin, kí ni?
Obìnrin.
Ẹ tí ẹ jẹ́ tí ẹ ti rí nǹkan tí mo fẹ́ fi yín kọ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe jábọ́ mọ́ mi lọ́wọ́ yẹn, mo lè ní kẹ́ mọtí.
Tí mo ò sọ ẹni.
Ẹ sọ ẹ mú, ẹ mú, ẹ mú, torí ẹ ti jẹ́ ń bèrè, ẹ ti sọ ọkùnrin. Ṣé mo bèrè lọ́wọ́ yín?
Obìnrin ni mo sọ.
Ẹ sọ obìnrin, ẹ ṣé mo bèrè lọ́wọ́ yín? Mo ní tí ọkùnrin man bá jẹ́ Báwo lẹ ṣe mọ̀?
Nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn náà. Má bínú.
Ẹ jẹ́ kí n má bínú báyìí, ṣé wọn pé celebrity nìyẹn, ẹ popular gan.
Mi ò mọ̀.
Àìmí mọ̀ o lè mi ṣe, ẹ̀yin ò ní mọ̀. Ẹ mọ̀ pé Yorùbá máa ní ẹni tó bá ṣu òkè mọ̀, ẹni tó bá pààkì ẹ̀ ni. Àwa mọ̀, àwa fans yín àmọ̀.
Oh.
So báwo ló ṣe rí bẹ́ẹ̀ ṣe popular yẹn? Olóyìnbó á ní how do you feel? What is it like being you, being a popular person? How do you keep up with being you? Like mommy wa.
Ẹ ti béèrè two questions.
No, it's the same thing. Mo kàn rephrase question ẹ gbé. Two questions.
Ah,
Mo gbọ́ yín, two questions. Ẹ tẹ̀ tún ẹ demonstrate. Ẹ ti béèrè two questions. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ní ṣúgà.
Àbí iyọ̀?
Oh, ṣúgà.
Ṣúgà lẹ fẹ́? Ṣúgà wà.
Ẹ fún mi ní ṣúgà, ẹ jọ̀ọ́.
Ṣe fẹ́ ṣúgà nísinsìnyí?
Kí ni ò dùn?
Ò ká fi ṣúgà sí sínú ẹ̀, ká mix ẹ̀. Ẹ tá bá ti parí, ẹ kọ́kọ́ parí kọ́ọ̀pù eléyìí náà.
Mo ti parí ẹ̀, kò sí nǹkan kan nínú ẹ̀. Kò sí, ẹ wò ó. Kò sí nǹkan kan nínú ẹ̀.
Èyí eléyìí ni eléyìí ni eléyìí tẹ́ ẹ mú lọ yìí ni.
No, mo ti, eléyìí ni mo mu. Mo ti mú tán.
Ìyẹn tẹ́ ẹ mú, tẹ́ bá ti mú tán, ẹ máa fi ṣúgà sí, ẹ má worry. Tó yẹ bá mi sọ̀rọ̀.
Mo ti gbàgbé question tẹ́ béèrè. Mo ti gbàgbé nǹkan tẹ́ béèrè. Mo ti gbàgbé nǹkan tẹ́ béèrè. Ṣé mo ò lè ṣe mistake mọ́ ni?
Ẹ ti máa ṣe mistake, ẹ ti sọ mistake.
Mo ti high o.
Ó yá náà. Tí olóyìnbó bá ní how do you keep up with being you? Báwo ló ṣe rí? Ẹ jẹ́ nìkan táwọn èèyàn mọ̀ dáadáa.
You know what? I'm just gonna drink and say what she said. Yeah, I'm gonna drink.
Ẹ má Ẹ nù tẹ bá máa drink ẹ má.
I keep up because I don't feel that way, and I'm just, I'm still being me. I'm still working on myself, and I'm still, trying.
Ẹ máa wá bá mi sọ ní Yorùbá. Ṣé mo kémi gbọ́ òyìnbó?
I'm still working on myself and trying to be myself. I'm a work in progress, so I don't feel like I am a celebrity of any kind. No problem.
Oh, yeah.
And I'm gonna drink now. But yeah. Mo ti dáhùn ìbéèrè tẹ́ ẹ béèrè.
Tí bá tún bẹ̀yìn mi báyìí, ẹ máa tún sọ pé I'm just gonna ẹ̀ tí máa mú.
Ṣé mo ti mọtí?
Èmi like ẹ, mo fẹ́ kẹ́ ẹ mú náà ni, kò sí nǹkan kan tó bẹ́ẹ̀ mi ṣe fẹ́ nìyẹn, kẹ́ ẹ mú ni, kò sí nǹkan tó.
Ẹ like mi, ẹ dẹ̀ sọ pé fan ni.
Mi ò ṣe like yín, ẹ bó ṣe dì mọ́ yín nígbà tí mo rí yín ni.
Ẹ fẹ́ràn mi, ẹ dẹ̀ sọ pé fan. Ṣé nítorí like? Ẹ má bínú.
Ẹ sọ fan náà. Mo sọ pé nǹkan tí mo.
Ọ̀yá, kí ni fan ní Yorùbá?
Olùfẹ́ fẹ́ràn, ẹ lè lo bẹ́ẹ̀ yẹn mọ́ra wọn.
Okay.
Ẹ̀hẹ́.
Mò ń kọ́ púpọ̀.
Tí wọ́n bá pe Tí wọ́n bá pe ọba Ifẹ̀ ní Ọ̀ọ̀ni, kí ni wọ́n máa pe ọba Ìbàdàn?
Ẹ ti sọ.
Kí n tún sọ? Ṣé wọn kọ́ máa ń pe ọba Ifẹ̀ ní Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀? Kí ni wọ́n máa pe ọba Ìbàdàn?
Ṣé wọ́n yàtọ̀ ni?
Kò yé mi.
Ṣé wọ́n yàtọ̀ ni?
Ṣé dá Ọ̀ọ̀ni of Ifẹ̀ mọ̀?
Ṣé mi ò dá wọn mọ̀.
Mi ò ní àdandan kọ́ ni kẹ́ dá wọn, ẹ gbọ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀ rí?
Ẹ mo ti gbọ́ Ọọ̀ni of Ifẹ̀.
Ẹ rí picture wọn rí?
Ẹ mo ti rí picture wọn.
Ẹ rí picture wọn rí? Ẹhẹ́, so ẹ dá wọn mọ̀ nìyẹn náà.
Ẹ.
Ẹhẹ́, ọba ibo ni wọ́n? Ọba Ifẹ̀.
Ẹ.
Ẹ ṣé Ifẹ̀ àti Ìbàdàn, ṣé the same thing ni?
Ẹ ọba Ìbàdàn ni wọ́n.
Ẹ kí ni wọ́n máa ń pè wọ́n?
Ẹ ọba Ifẹ̀, ọba Ìbàdàn.
Àbí kí ni màá sọ ọba Ìbàdàn?
Ẹ mú. Olúbàdàn náà máa ń pè wọ́n, ẹ mú.
Olú.
Olúbàdàn.
Oh, okay.
Ẹ gbọ́ Olúbàdàn rí? Ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ Olúbàdàn?
Mo gbọ́ rí, mo.
Bí mo ṣe jẹ́ ọmọ Ìbàdàn, inú sí kọ́kọ́ bí mi bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe máa sọ pé ẹ mọ nǹkan tó ń pè ọba Ìbàdàn, ọba ìlú mi, ẹ ṣe máa sọ pé ẹ mọ̀.
Ah, ẹ má bínú.
Mo ti bínú ni, òní mo ṣe ń sọ̀rọ̀ báyìí.
Ọ̀yá, ẹ bá mi mú.
Màá ṣe bá yín mú.
Nǹkan ó ń bí inú náà. Ẹ kàn mú, ẹ fara balẹ̀ mú gbogbo ẹ̀ gan.
Mo lè sọ pé mo lè ṣe báyìí kí n dà sí yín lẹ́nu.
Ẹ ta síta nínú.
Ẹ̀hẹ́n. Ṣé kí n tẹ̀síwájú?
Ẹ tẹ̀síwájú.
Wọ́n máa ń sọ kinní kan pé àgbà kì í wà lọ́jà. Mo mọ̀ kẹ́ ẹ ti gbọ́ yẹn rí dáadáa. Àgbà kì í wà lọ́jà.
Àgbà kì í wà lọ́jà.
Mo like yín.
Nítorí ọmọ tuntun dé. Yé yé yé. Ìkìlà yìí tó tọ̀.
Ìkìlà ẹ gbọ́, ẹ mú kí ní jáde.
Ìmọ̀lẹ̀ wọlé dé.
Èyà, ẹ káàbọ̀.
Ìmọ̀lẹ̀ ti dé.
Ah, olórí oko ṣì ń bọ̀ wá. Ẹ mọ̀ tí, ẹ mọ̀ tí, ẹ mú, ẹ mú ná, ẹ mú ná.
Kò dáa o.
Kò dáa rárá.
Mo ní àná àpẹẹrẹ.
Ẹ fẹ́ máa lo scope. Ṣé kí n sọ fún yín? Àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ́.
Ẹ nǹkan tí mo sọ nìyẹn náà.
Ẹ ní ọmọ tuntun dé. Mo mọ̀ pé ọmọ orúkọ ọmọ yín Mọ́túndé ni. Mo mọ̀ kẹ́yìn ni mọ́mí Mọ́túndé. Mo mọ̀ kẹ́yìn ni mọ́mí Mọ́túndé, ṣùgbọ́n kò ṣe Mọ́túndé, ẹ má wàá advertise Mọ́túndé ń bí rárá. Ṣé kí n tẹ̀síwájú?
Ẹ tẹ̀síwájú.
Wọ́n máa sọ pé tẹ bá lè dá ọwọ́ aago sẹ́yìn. Like if you could turn back the hands of time. Tẹ wá rí Kẹ́mi kékeré. Ìmọ̀ràn wo lẹ máa gba Kẹ́mi kékeré? Let's say Kẹ́mi of 12, 13. Ìmọ̀ràn wo lẹ máa gbà á?
Ìmọ̀ràn
Tó tẹ mọ̀ pé tẹ bá gbà, tẹ bá rí, tẹ bá yẹ pé ẹ rí ẹni gba Kẹ́mi kékeré yẹn ní ìmọ̀ràn yẹn, ó máa ní ipa tó pọ̀ lórí Kẹ́mi àgbàlagbà ń sìn. Ṣé ìbéèrè mi yẹn yé yín?
Ó yé mi.
Ìmọ̀ràn wo lẹ máa gbà?
Mi ò lè dáhùn ní èdè Yorùbá nǹkan tí mo fẹ́ sọ.
Kẹ́ lè dáhùn náà.
Mi ò lè dáhùn.
Tẹ bá fẹ́ Ìmọ̀ràn nínà.
Explanation tí mo fẹ́. If I knew you were just gonna do that, I would have just said it in English. I would have just said it in English. You know what? Mi ò lè dáhùn. Mi ò ní ìmọ̀ràn kankan.
Ẹ yẹ ní nímọ̀ràn. Ẹ nímọ̀ràn.
Mi ò ní.
Ẹ nímọ̀ràn kẹ̀.
Mi ò ní.
Ẹ nímọ̀ràn.
Mi ò ní.
Èyí ẹ sọ lédè Gẹ̀ẹ́sì.
Mi ò ní.
Ṣé bẹ́ẹ̀ ní?
Nítorí ẹ máa ṣì jẹ́ kí n mu ọtí. Mo ò dẹ̀ fẹ́ mu ọtí.
Ó yá, mo fún yín ní free fall. Ẹ sọ lédè Gẹ̀ẹ́sì.
Okay, thank you very much.
Ẹ rán mi létí orúkọ yín náà.
Adachukwu.
Adájúkú nísìn.
Adachukwu Agana.
Agana.
Eh. No.
Ẹ ń ṣe Kẹ́mi mọ́.
No. No. Láti Ibo ni mo wá. Agunagum. Ṣé mọ̀ yẹn?
Àbí Aguna Chamber.
Agunagum. Ṣé mọ̀ Agunagum? Tá bá ti ṣe Ibo kìíní níbí báyìí, ṣé ẹ máa mọ̀? Ẹ máa mú tí náà.
Máa mọ̀ tí ẹ ó yẹ jẹ́ ká ṣe. Ó yẹ jẹ́ àṣe.
Obim.
Obim.
Ta kí ni Obim?
Ah, tí ó bá jẹ́ my wife, my love, àbí my baby, nǹkan ní gbogbo ẹ̀.
Nwunye m. Nwunye m kọ́. Kí ni nwunye m?
Ẹ lè bí mi béèrè, mi nìkan ni mo lè bí yín béèrè.
No.
Kí ni no? Ẹ ti sọ no, ẹ mọ tíjọ.
Ẹ ẹ̀yin lẹ fún mi ní kíní, ẹ fún mi ní free space.
Irọ́, mo fún yín free space kẹ́ ẹ fún ara yín ní advice, ẹ fi interrogate mi. Ẹ mọtí.
Ẹ nice.
Ẹ mọtí, ẹ mọtí, ẹ mọtí. Ẹ̀hẹ́n. Ṣé ẹ ṣì fẹ́ free space yẹn àbí kí n béèrè béèrè mi?
Mo fẹ́ nǹkan tẹ́ fẹ́ fún mi.
Mi ò fẹ́ nǹkan kan fún yín o. Tó bá jẹ́ yẹn.
Mo fẹ́ nǹkan tẹ́ fẹ́ fún mi. Mo fẹ́.
Èmi fẹ́ kẹ́ fúnra yín ní mọ̀ràn. Ẹ fún Kẹ́mi kékeré ní ìmọ̀ràn.
Alright.
So if I could go back to when I was young to give myself an advice, that would help me now.
Yes.
I would say just be confident in all the stupid ideas you probably had. Yeah, because it's something that I think as a child you would probably have a lot of ideas, and because you don't even know if it's stupid or not, you would just be, you would do those things. But now because we know what is right and wrong, we know when we are embarrassed or not, things like that stop us in doing little things that Yes, little ideas that come to our heads.
Ṣe àwọn nǹkan tá a bá fẹ́ ṣe.
We're like, "No, Kemi, you're not up for it." But if I could go back, I would tell myself that you can actually do it. Be more confident in whatever thing I'm doing. Yeah, so that it will help me grow. Not just
Ẹ oya, time kí ni mi ò ní ketchup náà kò ní tẹ̀mú yìí ti tó ni òyìnbó ti tó. Ẹ̀hẹ́n, àwọn á tẹ̀síwájú nsìn. Lẹ́yìn ilé mo ní ìbéèrè kan, ó tán. Èmi mo ṣàmú bá yín gbàdúrà.
Mo ríran mọ́ ọ, ṣe mọ̀.
Ẹ gbọ́wọ́ gíláàsì ní tẹ́ bá ti wọ ìgò yín, ẹ máa ríran.
Bọ́ ẹ mọ̀ pé mo ò ríran mọ́.
Ẹ bò torí ẹ wọ ògò ni, tẹ́ bá ti wọ ògò ẹ máa ríran.
No, kò ṣe ìgò.
Ẹ sọ no ni.
Sake wọn like mi, ṣe mọ̀ pé Sake wọn like mi.
Ẹ̀yin lẹ sọ no, ẹ tún sọ like.
No. Oh. Sake wọn ò fẹ́ràn mi.
Ẹ bọ̀ ẹ sọ like now.
Ẹ má bínú.
Ẹ̀hẹ́. Ṣó yá?
Ó ti yá.
Máa bí yín ní ìbéèrè kan tá a fi máa parí ilé báyìí.
Ọpẹ́ o, adúpẹ́ o.
No, méjì ni.
No, ẹyọ kan lẹ sọ.
Méjì ni. Ó yá, ẹ jẹ́ n bi yín lẹ́yọ̀kan.
Ẹ sọ nǹkan tí
Wọ́n lu aago, ṣe fẹ́ gbágo.
Ẹ fún yín.
Wọ́n ṣe máa lu aago fún mi.
Show yìí kò wà fair rárá. You're supposed, you know what? You're supposed to do it both ways. You're supposed to do it both ways. Yoruba is sweeter when it's mixed with English. It's fine. I'm drinking. I'm just telling you. But it's fine.
Ó yá.
Kí lẹ béèrè?
Ẹ̀hẹ́n, mo ṣe fẹ́ béèrè náà, ẹ ti jẹ́ béèrè ẹ̀yin lẹ sọ.
Okay, oya.
Ẹ̀hẹ́n. Ṣé mọ̀ pé ìgbà tẹ́ ẹ̀ dàgbà, olóyìnbó máa pè ní childhood memory.
Eh,
Ẹ̀hẹ́n. So tẹ́ bá rò ó, kí ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà tẹ́ wà ní kékeré tẹ́ pé ẹ lè láéláé gbàgbé? Ó lè jẹ́ nǹkan tẹ́ ṣe, ó lè jẹ́ nǹkan tẹ́ rí tó ṣẹlẹ̀ ní agbègbè àbí àyíká yín àbí sí ẹ̀yin gangan tó jẹ́ pé ẹ lè láéláé gbàgbé.
Nǹkan tó ṣẹlẹ̀ tí mi ò lè gbàgbé. Ah, ìgbà tí èmi àti ọ̀rẹ́ mi kan, ó wá sí ṣọ́ọ̀bù mọ́mì mi, ó wá fẹ́ bá mi jà. Ó wá sí ṣọ́ọ̀bù mọ́mì, àwọn sáké wọn ò mọ nǹkan tí wọ́n ń tẹ̀.
Ẹ̀yin lẹ sọ shop.
Oh, ibi tí wọ́n ń ta wòsíwòsí.
Ẹ bọ̀ ẹ ti sọ shop náà.
Ẹ má bínú.
Ẹ̀hẹ́n.
Ó wá sí ibi tí mọ́mì mi ń ta wòsíwòsí. Ó wá fẹ́ wá nà mí.
Kí lẹ ṣe?
Mo wá gbá létí.
Kí lẹ̀yin ṣe tó fi wá náà yìí?
Mi ò ṣe nǹkan kan, ó gbọ́ nǹkan tí mo sọ pé òun ó máa ń jalè. But ní tòótọ́ Ní tòótọ́ ó máa ń jalè.
Ṣé ó máa ń jalè lóòótọ́? Ta lẹ̀yin wá sọ fún pé ó ń jalè?
Mo sọ fún ọ̀rẹ́ mi kan.
Ẹ, ọ̀rẹ́ yín yẹn wá sọ fẹ́ lómi.
Ẹ no, ọ̀rẹ́ mi yẹn.
Ẹ sọ no ni wọ́n gbọ́ yín.
Ọ̀rẹ́ mi yẹn ó wá lọ sọ fún ọmọ obìnrin yẹn tó wá bá mi jà. But ọmọbìnrin yẹn ó máa ń jalè. Ǹgbọ́n ó máa ń ra oúnjẹ fún wa.
Èdè bo ni ǹgbọ́n?
Ǹgbọ́n ni ǹgbọ́n Yorùbá ni ǹgbọ́n.
Mo fẹ́ mọ Yorùbá, ṣé Yorùbá Òǹdó?
Ǹgbọ́n Ṣé kí n sọ nǹkan tí mo fẹ́ sọ àbí kí n má sọ mọ́? Ṣé fẹ́ gbọ́ àbí ẹ gbọ́ mọ́?
Ṣé ẹ lè sọ èdè Oǹdó?
Mi gbọ́ ohun ẹ̀fọ́, mo lè sọ.
Ẹ lè sọ díẹ̀.
Yeah.
Ah,
Bẹ́ẹ̀ni.
Yeah, mo gbọ́ yeah, àwọn ò gbọ́ ibẹ̀ mi ń gbọ́.
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni ni.
Ǹgbọ́, ǹgbọ́.
Ǹgbọ́.
Láyé mi, mi ò gbọ́ ǹgbọ́ rí.
Gbọ́, ẹ tẹ̀síwájú.
Ẹ mọ Yorùbá bẹ́ẹ̀ ni.
Ẹ mi ò mọ̀, mo náà ni mo sọ pé mi ò gbọ́ rí. Ń gbọ́. Ó yá, ẹ tẹ̀síwájú.
Ń gbọ́. Ó máa ń ra nǹkan fún wa. Mọ́mì mi, wọn kì í fún mi lówó bẹ́ẹ̀ pé kí n ra oúnjẹ ní school. So
School.
Ibi tí a ti ń kàwé. Ibi tí a ti ń kàwé. Ìgbà yẹn, ó máa ń ra oúnjẹ fún wa. A dẹ̀ máa ń kọ́ ní ibi tá a ti, a dẹ̀ máa ń kọ́ níbi tá a ti ń ṣe, tá a ti ń kọ́ ẹ̀kọ́.
Kọ́kọ́.
Tá a ti ń kọ́ ìwé. Ibi tá a ti ń kọ́ ìwé, a máa ń kọ́.
Kí lẹ máa ń kọ́?
Nǹkan tá a máa ń kọ́ ni mo máa ń kọ́.
Tẹ́ ń kọ́ ní ibo?
Nǹkan tí àwọn tí wọ́n máa ń kọ́ wa, tí wọ́n kọ́ wa
Ó yá, ó yá. Nǹkan táwọn olùkọ́ máa ń kọ́ yín.
ni mo máa ń kọ́.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Ìgbà yẹn, ó wá wá sí ibi tí mọ́mì mi máa ń ta wòsíwòsí. Wá bá mi jà.
Torí ẹ sọ wípé ó máa ń jalè. Àbí ẹ sọ pé ẹ sọ Ẹ ó máa ń jalè.
Ó máa ń jalè. Ó máa ń jalè.
Ṣùgbọ́n ẹnìkan kan ò mọ̀.
Ẹ.
Bọ̀ ẹ̀yin wá sọ fún èèyàn pé à Lágbájá yẹn máa ń jalè o.
Ó máa ń jalè. Ó máa Nǹkan tó ṣẹlẹ̀
Ó wá wá nà yín, ó gbá yín létí.
No.
Ó fẹ́ nà yín.
Ó wá fẹ́ nà mí. Ó wá sí ṣọ́ọ̀bù, ó wá sí ibi tí mọ́mì ń ta wòsíwòsí, ó wá fẹ́ nà mí.
Ẹ sọ ṣọ́ọ̀bù, mo gbọ́. Mo gbọ́, mo gbọ́.
Etí yìí ń ta o.
À, ó ń ṣiṣẹ́ bàjẹ́. Ẹ̀hẹ́n.
Ó wá fẹ́ nà mí.
Ó gbá yín létí.
Èmi mo wá gbá létí. Gbá létí tí mo gbá létí, ó hàn lójú ẹ̀.
Ọwọ́ àpá ọwọ́ yín hàn.
Ó hàn lójú ẹ̀.
Ṣé ẹ mọ Késárì? Ṣé mo kó sọ pé ìgbà tí 1 million?
Ẹ̀.
Ṣé ìgbà tí 1 million lẹ fún?
Ìgbà tí 1 million ni mo fún.
Ẹ dárúkọ one million o.
Wá hàn. Ẹ̀yin lẹ sọ.
Ẹ̀hẹ́n, ṣé mo ní kẹ́ tún sọ?
Ẹ̀yin lẹ kó bá mi.
Báwo mo ṣe kó bá yín? Tí wọ́n ní iná rè é wọnú náà, ẹ máa wọnú náà. Ẹ ṣáà fún nígbà tí.
Mo fún ní ìgbà tí. Ìgbà tí mi ó hàn lójú ẹ̀.
Lójú ẹ̀.
Àwọn nínà tó nà mí kò hàn lára mi.
Kò hàn lára yín.
Wọ́n á sọ pé kí èmi ké kí n lọ bẹ́ẹ̀ Kó má bínú.
Bẹ́ẹ̀ kó má bínú.
Mi ò lè gbàgbé
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé ẹ wá bẹ́ẹ̀?
Mo bẹ́ẹ̀.
Bọ̀ ẹ mọ̀, ẹ rí ìdí tó fi yẹ kẹ́ bẹ́ẹ̀.
Mo ò rí ìdí.
Nítorí pé ẹ rò pé ṣe nǹkan tí kò dáa.
Ẹ mi ò ṣe nǹkan tí ò dáa nítorí pé ó máa ń jalè.
Jalè lóòótọ́, ṣùgbọ́n ẹ sọ pé ó ń jalè.
Ẹ.
Ó yé mi.
But ó máa ń jalè. Ṣé I want to say this in English. I'm gonna drink. But I just feel like her mom should have been grateful that she now knew that she was actually stealing instead of coming to come and meet me and tell me that, oh, okay, why is she?
That
But it's not like I was not enjoying the things that she was buying for us and all of that. But in my own house, if you steal, they will beat the hell out of you. So I'm wondering why someone else is stealing in their own house. They're not beating her.
Okay, ó yé mi, ó yé mi.
Yeah.
Ẹ ṣé. Ìbéèrè last one ni pé ìmọ̀ràn wo lẹ máa, ẹni sùúrù, ìmọ̀ràn wo lẹ máa gba àwọn èèyàn nípa èdè Yorùbá?
Adúpẹ́. Ẹ̀kọ́.
Kí ló dé?
Kẹ má máa mọtí, ẹ̀kọ́. Kẹ má mọtí bí èmi, ẹ̀kọ́ dáadáa.
Kí wọ́n kọ́ dáadáa.
Nítorí pé èmi mi ò fi bẹ́ẹ̀ kọ́ Yorùbá. Wọ́n máa ń sọ Yorùbá sí mi nílé o. Èmi ni máa ń fún wọn ní èdè Gẹ̀ẹ́sì padà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mi ò dẹ̀ mọ̀. I will drink.
No problem.
Mi ò mọ inputs àwọn Yorùbá tí wọ́n sọ sí mi. Mi ò mọ
Ẹ mọ impact.
Impact. Yeah. So mi ò mọ impact yẹn. So that's why I feel like I will, don't worry, I will drink. I will drink.
Get out of here, Man.
It's fine. But let me just say this: learn your language. Don't be like me and you don't know anything. Yeah. Most people don't know I don't know how to speak Yoruba because sometimes when I talk, I speak English using Yoruba accent.
Yoruba style.
Yeah, but I sincerely don't know how to speak Yoruba. I'm working on it, but I feel like as time goes on, I will be better. At least I will not be drunk while learning the Yoruba.
Yoruba.
But learn your culture, and we need to preserve our culture so much, and we need to show it to our generation. As I am now, I cannot marry somebody that cannot speak Yoruba because ooh, teach the children.
Teach your Ó yé mi, ó yé mi.
Yeah. So, Yeah.
Ẹ ṣé. Ẹ ṣé gan ni.
Adúpẹ́.
Ẹ ṣé gan ni tẹ́ ń wo Yorùbá Bistro.
Drinking.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àlejò wa lónìí ní Kemz Mama. Mo dẹ̀ rí pé ojú wọn ó ti tínrín báyìí torí wọ́n ti mọtí gan. Ẹ ṣé gan tẹ́ ń gbádùn ètò wa. Mo mọ̀ pé wọ́n lè pera wọn ní Yorùbá Maestro, but Mọ́tàrà Bẹ̀bí lórúkọ tèmi, brown skin girl, melanin pumping.
Brown skin girl, melanin pumping ní mummy wa as well.
Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a máa rí yín, ẹ máa gbádùn Yorùbá Bistro. Ó dàbọ̀.